Ẹ̀fẹ̀ owó làbí àkàndá ọ̀rọ̀ Awíkonko ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkonko FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkonko, nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Awíkonko ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹ jẹ́ àwọn kíra wa kú dédé àkókò yìí níbi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí, láti gbọ́ mi. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀. Ìdálù nìṣèlú ó ní bí wọ́n ṣe tẹ̀lú oníkálukú wa dó. Eégún ní gbowó òde Òṣogbo, àṣàlù kan papọ̀ mọ́ tìkejì. Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀, ẹkún ní bákun wá, ìṣẹ̀lẹ̀ ní mú ìṣẹ̀lẹ̀ jáde. Àròkàn nífẹ̀kún àsùn dákẹ́ lórí ọ̀rọ̀ ikú kábíyèsí Àwùjalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló jẹ jáde ń bẹ̀, torí wípé àwọn ìgbésẹ̀ kan wáyé tó jẹ́ àjèjì sáwọn kan tí ó ṣàjèjì sáwa. A ti wà nímúrasílẹ̀, a ti ń retí pé bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ọ̀hún fẹ́ wáyé lásìkò ìsìnkú Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lámìdí Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, Àtàndá Ọláìwọlá, Àrẹ̀mọ Àwẹ̀rọ Alówólódù bí ìyèrè, Alówólódù bí ìyèrè, ọmọ àjòwú yọkọ lẹ́nu abikùn tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Níbi tá a ti ráwọn àfa, àwọn mọ́ọ̀mù tí wọ́n ń kírun sọ́ba la, kó tó di pé àwọn ibìkan tó yẹ kí wọ́n padà gbé òkú kábíyèsí dé, àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe wọ́n padà ṣe. Èyí tá a wá rí níbi tìsìnkú bàbá wa Ọba Síkírù Adétọ̀nà, ó náà ní wípé àwọn mùsùlùmí wọ́n sìnkú bàbá. Eléyìí wá di ti Táyé Kẹ́hìndé Ìdòwú Àlàbá ń gbé pò yẹ ẹnu, torí pé ó ṣe wọ́n ní kàyéfì. Bẹ́ẹ̀ sì rí, ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin ni àwo tá a ṣe nu ẹnìkan ní jáwo, àti pé kì í sọ̀rọ̀ òkun, kì í sọ̀rọ̀ abẹ́lẹ̀. Ọ̀rọ̀ tó ti délé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, ó ti dé ti gbọ́ gómìnà kí wọ́n tó fi sí àbádòfin lọ́dún 2021. Àwọn ìgbésẹ̀ kan ti wà sẹ́yìn sẹ́yìn síwájú ẹ̀ tí a máa mẹ́nu kàn kó lè wà ní àkọọ́lẹ̀, torí òní kọ́, nítorí ọ̀la ni. Ní tí gbogbo wa ń ṣe torí ọ̀la ni, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ torí ọ̀la ni. Kí gbogbo àwa tá a bá ń bínú, gbogbo àwa tá a ń sọ̀rọ̀ àlùfànṣá, ká lè bá àtìtì jára sinmi. Ìdálù nìṣèlú, bó ti wu ni là á ṣèmọ̀lẹ́ ẹni. Ó lè ká wa lára, ọ̀rọ̀ gbọ́dọ̀ jù wá jọ lọ́rọ̀ lọ, ọ̀rọ̀ gbọ́dọ̀ ká wa lára jọ lọ́rọ̀ lọ. Báyìí ni wọ́n ṣe nǹkan mi ò sì yàtọ̀ tó ìdélùú èbó. Gbogbo nǹkan ní yípadà o, bí wọ́n ṣe ṣe nǹkan tèmi ò yàtọ̀. Yorùbá sì ní báyìí là á sọ̀rọ̀ ìdílé wa ní mọ̀lẹ́bí fi jọ̀rẹ́ lọ, tàbí ká pé á sọ̀rọ̀ ìdílé ní mọ̀lẹ́bí fi jọ̀rẹ́ lọ. Ńgbà bá sọ nínú ẹbí wa ní ìṣe pé a fẹ́ sọ̀rọ̀ ìdílé o, sọ̀rẹ́ lè tẹ̀lé èèyàn débẹ̀, àwọn sọ fún ọ pé àsọ ọbẹ̀ bí wa tán ni. Ìyẹn túmọ̀ sí pé Ìjẹ̀bú ní báwọn ò ti ṣe nǹkan wọn nu, ṣùgbọ́n àlàyé gbọ́dọ̀ wà ń bẹ̀. Kí làwọn àlàyé tí ń bẹ ń bẹ̀? Fọ́nrán kan ń bẹ tó tẹ̀ mí lọ́wọ́ Èèyàn mi lẹni tó ṣe é. Bó tiẹ̀ jẹ́ pé àtijọ́ sọ̀rọ̀ nísìnyí, yóò ti máa tó bí ọdún 7 tàbí 8 sẹ́yìn, láwọn àkókò kan tí mo parọ́ òǹkẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ mi. Ìgbà náà láti jọ sọ̀rọ̀ gbẹ̀yìn, ìgbà náà láti gbúra ara wa sẹ́yìn. Mo ń sọ̀rọ̀ nípa Lẹ́gùrù Àjísà nílẹ̀ Ìjẹ̀bú. Bó tiẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè United Kingdom náà ni wọ́n wà, náà wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó wálé lásìkò kan. Tán bá ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣẹ̀ṣe nílẹ̀ Ìjẹ̀bú, Lẹ́gùrù Àjísà jẹ́ kan nù wọn. Lẹ́gùrù ló wá ṣe àlàyé bó la ti sìnkú Àwùjalẹ̀, kí làwọn ètò tọrọ mọ́ ìsìnkú Àwùjalẹ̀, àwọn èwo ló nípa àtìpín láti kó, ta ni ó ṣèyí, ta ni ó ṣe tọ̀hún. Ṣùgbọ́n nínú àlàyé Lẹ́gùrù, Lẹ́gùrù náà ṣàìsọ wípé àpèjúwe lálágbẹ̀dẹ rọ. Ìyẹn túmọ̀ sí pé ọba tó wàjà, wọ́n ti sọ bá a ṣe ṣètò ìsìnkú àwọn báwọn bá kú kalẹ̀. Kò dẹ̀ sí ẹ̀dá tí yí bẹ́ẹ̀ ṣe sinmi rèé o tí yí padà nínú ọmọ àtìyàwó. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ń bẹ tí wọn kọ̀ kọ́lọ́ má jẹ́ ká bí ọmọ kọ́mọ, ká má bí ọmọ akótilétà. Ìbá sọ fáwọn ọmọ mi, ìbọn lọ́jọ́ bá dé tí ń bá rebi àgbà lérè, inú ilé tí mo kọ́ yìí ni ẹ sinmi sí, ẹ̀gbẹ́ báyìí ni ẹ sinmi sí o. Wọ́n sì lọ sìnkú olúwa rẹ̀ sí itẹ́. Bí ẹ bá béèrè, wọ́n lè sọ wípé ó nídìí pàtàkì táwọn iṣẹ́ bẹ́ẹ̀, kò sídìí méjì, torí bí wọ́n bá ta lé kẹ́ ẹ mọ̀ pé kí wọ́n wá wú òkú padà ni wọ́n ṣe máa gbé èèyàn kúrò nínú ilé tọ́kọ́ tí wọ́n ṣe lọ sin sí itẹ́. Ìdí ni pé ìdí méjì pàtàkì lẹ̀dá fi kọ́lé láyé. Àkọ́lé torí ká lè ríbi fi ẹlẹ́dàá wa sí, ká lè ríbi kó ẹbí, kó ọmọ, kóyàwó sí, láì sí wàhálà kankan wípé ẹ gbómi síbẹ̀, ẹ kò yẹ kẹ́ ẹ bọ́ bàtà bí, kò yẹ kẹ́ ẹ gbálẹ̀, ẹ̀ta lọ́fẹ́ gbálẹ̀ lónìí, ta ni ó fọ kinní kan. Tó bá ti jẹ́ léèyàn, bọ́mọ ẹ bá bọ́ bàtà síbi tí ọ̀yẹ́ olè mú kọ́ lẹ̀ mọ́ ń gbá àyà ibi ìtàn mọ́ ń bọ́ bàtà sí rè. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilé àyágbé ni, àwọn láńlọ́ọ̀dù kan ń bẹ, bàtà ẹnu ọ̀nà làwọn máa ń kà, wọn alálejò yín ò gbọ́dọ̀ ju méjì lọ, bàtà táwọn rí ti mẹ́jọ ni, ẹ̀yin mélòó lẹ̀ ń gbélé, bàtà ṣe wá pọ̀ tó ṣe yìí. Oríṣiríṣi nǹkan lójú èèyàn máa ń rí. Àkọ́kọ́ ìdí tá a fi ń kọ́lé nù. Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n lè ríbi sin wá sí. Níjọ́ tá a bá dàgbà, tá a dògbó, tá a rí bí àgbáre, òkú bàbá tiwa àwa ń rí ń ta níbi tí wọ́n sin bàbá tí wọ́n sì ń lé tí wọ́n ní ojú orórì wọn bẹ́ńbẹ́. Lóòótọ́ láyédáyé ọ̀làjú, a lè sọra wa dòyìnbó láéláé. Kò síbi tí wù ká lo nǹkan ìgbàlódé tó, ká lajú tó, pàpà síbẹ̀síbẹ̀ náà èèbó ò ní gbà pé èèbó ni wá. Bá a bá dé China, àwọ̀ wa yàtọ̀ sí wọn. Bá a dé Hong Kong, àwọ̀ wa yàtọ̀ sí wọn. Bá a dé India, àwọ̀ wa yàtọ̀ sí wọn. Wọ́n mọ̀ páàkì ń sara wọn, wọ́n mọ̀ páàrè ni wá. India ò gbìyànjú láti yí padà kúrò ní India. China ò gbìyànjú láti yí padà kúrò ní China. Amẹ́ríkà ò gbìyànjú láti yí padà kúrò l'Amẹ́ríkà. Kí ni ń ṣe àwa tá ń gbìyànjú láti di ẹni ẹlẹ́ni? Ìdánimọ̀ pàtàkì fún ẹ̀dá láyé òun náà ni nǹkan abínibí tiẹ̀. Ṣé gbàgbé ìran káàárọ̀ òjíire, ọmọ Yorùbá, ọmọ òtù òjíbí, láti ní àdánimọ̀ tiwa tó pé ṣámúṣámú tí ò dín. Lóòótọ́ àwọn nǹkan kan ń bẹ nínú àwọn nǹkan àjogúnbá, nínú àwọn nǹkan táwọn, nínú àwọn nǹkan ṣẹ̀ǹbáyé, nínú àwọn nǹkan táwọn baba ńlá baba wa ti ṣe sẹ́yìn tí ò bá ìgbà mu mọ́. Kí ló dé tá a gbé àwọn tí ò bá gbà mu sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn tó bá gbà mú bẹ̀ ká falẹ̀ mọ́, ká sàpọ́nlé ẹ̀ dáadáa? Ẹ má jẹ́ ń gbà á kó yín. Lẹ́gùrù Àjísà wọ́n ṣàlàyé ọ̀nà ìsìnkú Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Ẹ jẹ́ ká ti ẹnu oníkàn gbọ́ pọ̀n, ká ti ẹnu ọlọ́fà gbọ́ mọ́ta. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Lẹ́gùrù Àjísà.
Àwọn èèyàn ti pè lọ́tún, wọ́n ti pè lọ́sì. Lẹ́gùrù ló ń ké yín, ẹ̀ka alẹ́, ẹ̀ẹ́dẹ̀kú aráfẹ́rakù, ẹ̀kú àṣẹ̀yìndè. So bàbá ti lọ, bàbá ti lọ náà nìyẹn. So kò sí nǹkan tó máa níbẹ̀rẹ̀ tó ní lópin. Gbogbo wa náà ká dàgbà, ká darúgbó bí Àwùjalẹ̀, ká fọwọ́ pawú bí Àwùjalẹ̀, ká fèrèkì jobi bí Àwùjalẹ̀. Bàbá ò ṣẹ́kú, bẹ́ẹ̀ ni òkú ọlọ́mọ àsìnsìn tán. Gbogbo dáadáa tí bàbá ṣe, ayé ò ní gbàgbé. Bẹ́ẹ̀ ni ayé ò ní gbàgbé Kábíyèsí Síkírù Adétọ̀nà, ayé ò ní gbàgbé wọn. Nǹkan tẹ̀mí kàn máa sọ gẹ́gẹ́ bí Lẹ́gùrù Àjísà ni wípé tí ọba bá ti wàjà báyìí níjẹ̀bú Òde, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde ṣàfihàn ni, kò kan ìlú kankan o. Ọ̀rọ̀ Ìjẹ̀bú Òde ẹ̀ o, Olísà Ògúnjà, Olísà Ògúnjà, Olísà Ògúnjà, Olísà ni bàbá nsìnkú Àwùjalẹ̀ o. Tó máa ṣe bó ṣe máa tùbà tó máa tùṣẹ́, ọwọ́ Olísà ló wà o. So wọ́n á pe àwọn fámìlì ọba, bẹ́ẹ̀ ni wọ́n á pe àkọ́bí ọba lọ́kùnrin, wọ́n á pe àkọ́bí ọba lóbìnrin, wọ́n á pe àwọn ìyàwó ọba tó bá wà láyé, wọ́n á pe ilé tó mọ́ ọba sílẹ̀, wọ́n á pe ọ̀tún ọba, ilé tó mú ọba sílẹ̀ o, Ọ̀túnba Aníkíláyà, wọ́n á pe àwọn náà, wọ́n á pe olórí ẹbí, olórí ẹbí Aníkíláyà àti olórí ẹbí ìdílé Ọ̀gbágbá, wọ́n á pe àwọn olórí ẹbí ọba, wọ́n á bá wọn ṣèpàdé. Kí náà fẹ́, kí náà fẹ́, ṣé kán ìlú gbé ọba ni àbí mọ́ṣáláṣí ni kó gbé ọba? Bí n tó bá kọ sílẹ̀, tọ́wọ́n fámìlì bá ti sọ yí pé torí fámìlì ló mú ọba sílẹ̀, fámìlì náà ló ní ẹ̀tọ́ láti sọ nǹkan tó bá fẹ́ pẹ̀lú ọmọ wọn o. Bẹ́ẹ̀ ni ọ̀dọ́ bàbá wa ni, ṣùgbọ́n àṣẹ pọ̀ lọ́wọ́ fámìlì. Tó fámìlì bá sọ pé nǹkan tí ọba fẹ́, ṣíkè náà kán gbé òkú ọba, kán gbé sí mọ́ṣáláṣí kí wọ́n kírun sí ọba lára. Ṣùgbọ́n ètùtù ìlú, bẹ́ẹ̀ ni ètùtù ìlú, orò máa bẹ̀rẹ̀ sí ní ké. Bẹ́ẹ̀ ni wọ́n á mú pálàsì ọba, wọ́n á ti bẹ̀ pa, wọ́n á kó kọ́kọ́rọ́ lọ sí ọ̀dọ̀ Olísà. Bẹ́ẹ̀ ni wọ́n á kó kọ́kọ́rọ́ lọ sí ọ̀dọ̀ Olísà. Ẹ o, wọ́n wá gbé ọ̀pá ṣẹ́ńṣẹ́luṣẹ́, wọ́n á gbé lọ sílé Fùṣẹ̀gbùwà. Ọ̀pá ṣẹ́ńṣẹ́luṣẹ́ yìí ló máa gbé lọ sílé Fùṣẹ̀gbùwà yìí pé ṣẹ́ńṣẹ́luṣẹ́ ti dé o. Ẹ kọ́ máa wọ́ọ̀mù ara wọn sílẹ̀, kọ́ máa pìpìà. Ètùtù ló máa wá kàn. Ìsìnkú ọba ọ̀tọ̀, ètùtù ọba ìyẹn náà ọ̀tọ̀, wọn ò jọra wọn o. Tí ọba bá jábọ́ nínú pléènì, tó yẹ pé accident ni ọba kú nínú aircraft, tí wọ́n rókù ọba, ìyẹn ò ní pé kọ́ má ṣe ètùtù ìlú o. So mọ́ṣáláṣí tó bá fẹ́ gbé Àwùjalẹ̀, wọ́n ní ẹ̀tọ́ láti gbé Àwùjalẹ̀ o. Nǹkan tí Àwùjalẹ̀ fẹ́ òun ni kán ṣe fún o. Àwọn tí wọ́n ń ṣe òkú ọba, tí wọ́n ń sin ọba, àwọn Òṣùgbó, àwọn òdì ọba, kí wọ́n sin ọba pẹ̀lú àwọn mùsùlùmí, kí wọ́n sin ọba, kán kírun sí ọba lára, kí wọ́n sin ọba o. Mo pariwo tó, mo kígbe tó o. Kán gbé òkú Àwùjalẹ̀ fún mùsùlùmí o, kí wọ́n sin ọba. Àmọ́ ilé tó bá kàn ẹ o, àwọn kí wọ́n ti ń pè wọ́n, àwọn olóró, kí wọ́n gbé orò jáde, kí wọ́n gbé orò jáde. Ẹ jọ̀ọ́, a fẹ́ wàhálà níjẹ̀bú Òde o, a fẹ́ wàhálà níjẹ̀bú Òde o, a fẹ́ wàhálà níjẹ̀bú Òde o. Láti ìlú London ní Lẹ́gùrù ti fohùn ránṣẹ́. Kí Ọlọ́run ọba kó bá wa gbé kábíyèsí wa, bàbá wa ni wọ́n, kí Ọlọ́run ọba kó bá wa gbé wọn sáfẹ́fẹ́ rere o. Ìlú ò bàjẹ́ lórí wọn, ìlú ò ní bàjẹ́ ní ẹ̀yìn wọn o. Olísà, Olísà Ògúnjà, òun ni ọba lọ́wọ́lọ́wọ́ yìí o, òun ni ọba lọ́wọ́lọ́wọ́ yìí o. Ìlámùrẹ̀ ló ní ìlú lọ́wọ́lọ́wọ́ yìí o, Ìlámùrẹ̀ ló ní ìlú lọ́wọ́lọ́wọ́ yìí o. Bàbá Gbẹdẹ, ẹ kú ara fẹ́ra kù. Ẹ lọ ti pálàsì pa o, kẹ ti pálàsì pa, kẹ ṣe bọ́n ti ń ṣe kó ba lè rí bó ṣe ń rí o. Kẹ mú kọ́kọ́rọ́ pálàsì, kẹ mú lọ sí ọ̀dọ̀ àwọn Ìlámùrẹ̀ o. Olórí Ìlámùrẹ̀ dẹ̀rẹ́ tó jẹ́ olórí wọn, òun ni Olísà Ògúnjà o. Kí wọ́n mú kọ́kọ́rọ́, kí wọ́n mú lọ sí ọ̀dọ̀ kábíyèsí Ògúnjà o. Ẹ o, láti ìlú London níbí, kàn ṣe bọ́n ti ń ṣe, kàn ti ta òsùn, kàn ti pa o, kàn ti òkè ìta alẹ́, kàn ti pa o. Òkè Ajé wọn nídìí láti tì yẹn pa. Òkè Ajé ò kì í ṣe ọjà ètùtù.
Kò ń ṣe ọjà tí wọ́n máa tì pa o. Àmọ́ ìta alẹ́ àti ìta òsùn, wọ́n máa ti méjèèjì yí pa o. Wọ́n máa máa ná ìta òsùn níwájú ìta òsùn. Wọ́n máa kó ìta òsùn, wọ́n máa kó lọ sí Ojọ́fà. Ojọ́fà náà máa kó ìta òsùn lọ mọ́ gbogbo ibi táwọn olórìṣà wà ní junction ìta òsùn yẹn, mọ́ gbogbo iwájú títì ìta òsùn. Ibi tí wọ́n ti máa máa ná ìta òsùn nìyẹn o. Wọ́n á ti géètì ìta òsùn, wọ́n á ti pa. Wọ́n á wá kó ìta alẹ́, wọ́n á kó yẹn lọ sí ọ̀dọ̀ olóde, wọ́n á kó lọ sí olóde o. Olóde náà ti máa máa ná mọ́ àpèbí, ibi tí wọ́n ti máa máa ná ìta alẹ́ nìyẹn o. Kàn ṣe bọ́n ti ń ṣe kó ba lè rí bó ṣe ń rí o. Kí orò kan bẹ̀rẹ̀ sí ní jáde tó bá ti confirm wípé òótọ́ ni Àwùjalẹ̀ ti wàjà o. Láti ìlú London níbí, èmi ni ẹni Ṣémù Lẹ́gùrù Elégùrù Àjísà ló kí gbogbo Ìjẹ̀bú wípé àkó ara fẹ́ra kú o. Ẹ jẹ́ ká ṣe bọ́n ti ń ṣe kó ba lè rí bó ti ń rí o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ káwọn mùsùlùmí kán kírun sí ọba lára o. Mo ti bá àwọn Òṣùgbó sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kí gbogbo Òṣùgbó kán jókòó síbi tán bá wà o. Ẹ̀yin Òṣùgbó, ẹ jókòó sílé yín o. Ẹ̀yin Òṣùgbó, ẹ jókòó sílé yín o. Gbogbo ẹ̀yin awo, ẹ jókòó sílé yín o. Elégùrù ló ń sọ fún yín pé ẹ jókòó sílé yín o. Ẹ jẹ́ kí mùsùlùmí kí wọ́n sin Àwùjalẹ̀ bí Àwùjalẹ̀ ṣe fẹ́ o. Ẹ̀mú ti bá yín sọ̀rọ̀ láìmọye ìgbà kẹ́ fi ṣí wípé tó bá yẹ pé kábíyèsí jábọ́ nínú pléènì tó ń bọ̀ láti Amẹ́ríkà àbí tó ń bọ̀ láti London tí pléènì wọn lásídẹ̀ǹtì, ìfọ̀lú ní kẹ̀dẹ̀ ṣe báyìí o, ètùtù ìlú ní kẹ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kẹ́ni kankan jà o, ẹ má jẹ́ kẹ́ni kankan jà o. Mo wí tèmi, mo dúró o. Gẹ́gẹ́ bí àṣẹ tí ń bẹ lọ́wọ́ mi, àṣẹ ní Ṣéèmù Lẹ́gùrù, kí gbogbo Òṣùgbó kan dúró sílé wọn o. Tí Ìjẹ̀bú ò bá ti pè yín, kẹ́ dúró sílé yín o. Àbọ̀ mi rèé, àbọ̀ mi owó o, àbọ̀ mi rèé, àbọ̀ mi ọmọ o. Gbogbo wa náà la máa dàgbà tá a máa ju Àwùjalẹ̀ lọ. Ire ni o. Ẹ kú ara fẹ́ra kú láti London níbí. Èmi lẹni Ṣéèmù Lẹ́gùrù Elégùrù Àjísà.
Akview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Akview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Akfi Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa pẹ̀tùkú dédé àkókò yìí òun bí kíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa láti máa wò mí, láti máa gbọ́ mi.
Ọ̀dọ̀ bàbá wòlíì Reuben Àìkọrẹ, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọrẹ. Bàbá, mo kí n pẹ́ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ah, oríṣiríṣi nǹkan lẹ̀dá máa ń dojú kan lé ayé. Ìkan nínú ẹ̀ là ń pè ní ogun ojú kan. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a pè lógun ojú kan, wọ́n fẹ́ kẹ́ bá mi sọ níwọ̀nba, irú ogun wo là ń pè lógun ojú kan? Bákan náà, ọ̀nà wo la lè gbà bọ́ kúrò nínú ogun ojú kan?
Ogun ojú kan jẹ́ ogun amúnilẹ́rú, ogun amúnisìn, ogun afàsìkò ẹni ṣòfò. Ibikíbi tí wọ́n bá ti ń fi ogun ojú kan bá èèyàn jà, èèyàn máa sáré, yóò máa gbìyànjú, yóò máa làkàkà, yóò máa ṣe gbogbo ipá tó lè ṣe, ṣùgbọ́n àṣeyọrí ò ní sí ńbẹ̀. Ẹnikẹ́ni tí ogun ojú kan bá ń bá jà, ń tẹ́ ṣàkíyèsí ni pé yóò máa ṣiṣẹ́ bí erin, yóò máa jìjẹ ìlérí, yóò máa ní, yóò máa kówó ńlá jọ, ṣùgbọ́n kò ní ní tí ó fi ṣe. But ogun ojú kan, ó dàbí atẹ́gùn tí èṣù ń fẹ́ tàbí tí ogun ìdílé ń fẹ́ sí ni. Ogun yẹn ló dé bá Abrahamu, ogun ojú kan. Ogun ojú kan yẹn la máa ń pè ní ogun àníjẹ́ kó lọ, ogun amúnilẹ́rú, ogun àníjẹ́ kó nídàgbàsókè. Ó dàbí ọmọ kékeré tá a bí, ó yẹ kó máa wọ́, kó máa rákòrò, kò rákòrò.
Kò ní kúrò lójú kan. Tí ì rà.
Ó yẹ kó dìde mọ́ nǹkan, kò dìde.
Ó yẹ kó dìde mọ́ nǹkan. Ó yẹ Kò tí ì rìn.
Ó yẹ kó máa rìn, kò rìn. Ó yẹ ó sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ogun ojú kan ni o.
Kò ní lè kúrò lójú kan.
Kò ní lè kúrò lójú kan. And then àwọn kan wà tó máa ń ta ọfọ̀ ogun ojú kan náà sí, tó yẹ pé wọ́n á kàn rán ọfà stroke sí wọn ni. Ìmí Láti dá wọn gúnlẹ̀.
Láti dá wọn gúnlẹ̀.
Ìmí àìsàn tí wọ́n kàn máa wádìí wádìí tó ní rí, òun náà fi ń dà. And then gbọ̀n bá tarú nǹkan bẹ́ẹ̀ sí yàn, èèyàn wà lójú kan. Ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe, ó yẹ kó láṣeyọrí, ó yóò nígbèga, kò nígbèga.
Ẹlòmíì, kó tó di pé yóò ní gbègán láti kó nbí tó wà yẹn bọ́ síbòmíì, Wọn ò ní jí ó lè kúrò.
Tó wà lọ bòmíì. Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì, ìrìn àjò ló wà lóòótọ́, ṣùgbọ́n ogun ojú kan láti lù ú ibi ó ti kú ò, láti ìletò tó ti kú ò, láti family tó ti kú ò, wọ́n ń fi ogun ojú kan monitor ẹ̀. Àwa máa sáré, a máa ṣe gbogbo tó lè ṣe, kò ní rí ṣe. Ogun ojú kan ni. Now, ẹni tó gun ojú kan bá ń bá jà, ọ̀nà àbáyọ wà, òun ni Jésù. Ó lè yanjú ẹ̀ nípasẹ̀ wòlíì tọ́lọ́ ń bá fi rán, torí wòlíì ti pọ̀ nú ayé. Gbogbo ara ti bá wòlíì mi pàdé. Àwọn kan ní àwọn ti bá pàdé, mo ti bá pàdé.
Àwọn tí Bíbélì sọ̀rọ̀ wọn ń bẹ nínú ayé.
Bẹ́ẹ̀ ni. And then n tó wà ń bẹ̀ ni pé èrí tá a bá ti ní yóò jẹ́ àmọ́ bá a ṣe wùwà, bá a ṣe dí pẹ̀lú ẹni tó nírú èrè tá a ní. Ìgbà míì wà tó yẹ pé ẹni tí ò lè rí tá a ní, wòlíì tí ò lè rí tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún, kò fìgbà kan lè rí yẹn rí, yóò kàn máa wò ni.
Nígbà tí ò yé.
Ṣùgbọ́n Jésù ó ti fi rán àwọn kan. Nínú àwọn tó fi rán ni mo wà. A pọ̀ bẹ́ẹ̀ o, Kì í ṣèmi nìkan o.
Láìmọye.
Ṣùgbọ́n n tá béèrè rí, kí ni wọ́n béèrè pé kí lọ́nà àbáyọ? Àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí, tá a wà lógo ojú kan, ṣáà ṣe tán fọ́nà àbáyọ?
Láti bọ́.
Ṣé à ń wá ojútùú sọ́nà àbáyọ? Tá a bá ń wá ọ̀nà àbáyọ rèé, ẹ já wojú Ọlọ́run lórí tí ń ṣe wá. Kí ló ń ṣe wá? Ẹ já wojú Ọlọ́run. Ìgbọ̀n fẹ́ ìgbọ̀n bí kán tó bí Jésù láti sọ pé Jésù ni ó máa jẹ́. Àsọtẹ́lẹ̀ wá látọ̀run pé Jésù ni ó máa jẹ́. Àǹdẹ́gbọ̀n bí orúkọ yẹn náà ń pè ó wá túmọ̀ sí pé tá a bá wojú Ọlọ́run, ọ̀nà wo lè tọ́ láti kúrò ní ogun ojú kan, á dẹ̀ lè bọ́.
Nípa ìwádìí, nípa àsọtẹ́lẹ̀.
Nípa Kí lọ́lọ́run wí?
Ẹ bàbá, ẹ máa sọ wípé ẹ máa sọ wípé kò di dandan ìgbà táwọn èèyàn bá fojú kàn yín kí wọ́n tó wá ojú Ọlọ́run. Pé ẹ máa ń sọ̀nà fún èèyàn lórí fóònù. Ẹ bá ń sọ fún wọn, kẹ́sì sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n bá yín sọ. Ẹ mọ̀ tábáníká sọ̀rọ̀, à ní lè ṣàlàyé ẹ̀ tán bí wọ́n lè láǹfààní àti láti
Ìdá kan gbogbo àwọn tí wọ́n máa ń pè mí tí wọ́n ní ẹ̀rí through page yìí àti káàkiri, wọ́n máa ń pè mí lórí fóònù. And then bá pè mí, ń sọ fún ọ, á dẹ̀ ṣe ń tọ́ lọ́n bá wí, Ọlọ́run ó dẹ̀ gbọ́, ẹ̀yin náà Ọlọ́run ó gbọ́ tí ẹ kú olójú kan.
Àmín. Àmín.
Gbogbo ọmọ yín tán dè mọ́lẹ̀, wọ́n kú olójú kan.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè mí sí rè lórí WhatsApp: 07084742061, 07084742061.
Nọ́mbà bàbá wòlíì náà lélẹ́yìí lẹ́ẹ̀kan sí: 07084742061. Àlàáfíà ní fún yín. Ẹ káàbọ̀ padà.
Gẹ́gẹ́ bí ntẹ́ gbọ́ nínú fọ́nrán pẹ̀lú àlàyé tí Lẹ́gùrù Àjíṣà ṣe, ká ní ìwọ̀nba ìgbésẹ̀ òun lásán lèèyàn gbé, ẹ rí i pé yóò wúyàn lórí gan, ẹ rí i pé yóò fi ẹsẹ̀ àti àṣà àti ṣe àti àwọn nǹkan àjogúnbá wa, ẹ rí i pé yóò fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dáadáa. Kí wá nìdí táwọn ọba yóò fi fẹ́rù ẹ̀ mọ́? Ó nídìí pàtàkì o. Ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà nípa yòókù ń pàtó bó bá dójú sí sùfùrọ́là, àlàyé ìdí kó lè wà lákọọ́lẹ̀ torí òní kọ́ torí ọ̀la ni. Eléyìí ó jáde nínú ètò mi torí àkókò wa. A bá wojú aago wa rí pa aago ti lọ, ká má bàa lo àmì fàágùn fún àwọn nǹkan tá a bá ń ṣe. Ṣókí ńlọgẹ́ síbẹ̀ tiẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, àjàwọ̀ ọ̀rọ̀ Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ ti gbọ́ nípa ayẹyẹ ọjọ́ òbí mi, 50 ọdún lókè pẹ̀. Kọ́lọ́hún jẹ́ kí n pé, kọ́lọ́hún jẹ́ kí n lé, kọ́lọ́hún jẹ́ kí n sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àti láàyè rere. Ọdún ọ̀hún náà ó kò ní kéré mí. Bàbá wa rò ó látọjọ́ tí wọ́n ti bí wa títí dà 50 ọdún, ọ̀pọ̀lọpọ̀ ìta bá ní káka èèyàn tó ti kú within that 40, 50 years, èèyàn tó ti kú ó ti tó bílíọ̀nù tó ti kú jákèjádò àgbáyé within 50 years, 50 years ago. Àtẹni tó gún pa o, àtẹni tó jóná mọ́lé o, àtẹni tó níjàmbá ọkọ̀, àtẹni tó bọ́ sómi, àtẹni tó Boko Haram pa, àtẹni tí bọ́ǹbù pa, oríṣiríṣi, yóò ti lé 1 billion. Eléyìí lásán tó láti dúpẹ́. Òkú àlùbá ò balùwà rẹ̀, stray bullet àwọn ọlọ́pàá tí máa ń lọ́ọ́ pààyàn mọ́lé, tí máa ń pa kò mọ́wọ́ kò mẹsẹ̀ lù ú. Ọlọ́run ò jẹ́ kó ṣèṣì bà wá. Ogun ń jà níwájú, ń jà lẹ́yìn, Ọlọ́run ò jẹ́ kó sọ̀rọ̀ kan wa. Eléyìí lásán tó láti dúpẹ́. 50 ọdún wà significant, ó tó láti dúpẹ́. Àkàndọ̀rọ̀ Awíkonko, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ti sọ nípa ayẹyẹ ọjọ́ ìbí yìí. A sọ nípa aṣọ mi náà ni mo sọ wípé àtàṣọ mọ́, ṣùgbọ́n àwọn èèyàn kan ò jẹ́ kí n sinmi, wọn ò jẹ́ kí n gbádùn. Ṣe ló dàbí ẹni pé mo fẹ́ yẹ̀ wọ́n sẹ́yìn. Tó eléyìí ló jẹ́ kí n sọ wípé àǹkárá wa, ọ̀pá 4 àti fìlà 10,000, ọ̀pá 4 àti gèlè 15,000, ọ̀pá 6 àti gèlè 18,000. So ẹ mọ nọ́mbà mi, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi dá sí ti ìkówójọ ti FM radio tí à ń gbèrò, tá à ń gbàdúrà, tá à ń bẹ̀bẹ̀, tá à ń bẹ Ọlọ́run sí, èyí Awíkonko FM, ẹ̀yin náà lè pè mí lórí nọ́mbà yẹn ká jọ sọ̀rọ̀. Kò sí ní tó pọ̀ jù tàbí kéré jù. Ẹnikẹ́ni tó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún náà lẹ́nìkejì ẹ̀. So nọ́mbà yẹn náà rí lẹ́ẹ̀kan sí, +234, WhatsApp nìkan ni o, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV ní méjèèjì tàbí Awikonko TV Official. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ lórí WhatsApp náà ní ká ti sọ̀rọ̀, +234 904 851 9362. Ẹ má gbàgbé o, Ajagunta part 2 ó ti jáde, ẹ lọ́ọ́ máa wò ó lórí ìkànnì Awikonko TV lórí YouTube. Ajagunta part 2, the concluding part of Ajagunta, ibi tẹ́ ẹ ti máa gbádùn ẹ̀, ó wà lórí YouTube, Awikonko TV. Ẹ máa bá ń wò ó. God bless you all.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí iyán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún.
Ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akiola. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akiola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún wò ní ẹgbàá bẹ́ẹ̀.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 8912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.